Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni Ìrèmídé Alárìíyá. Ẹ̀yin tèmi, èwo mo tún mú wá fún yín lénìí? Amúlùdùn, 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 inú mi dùn, amúlùdùn, inú mi dùn. Ẹ̀yin tèmi, inú gbogbo wa ló máa dùn. Ẹ̀yin tèmi, amúlùdùn lèmi tún mú wá sí orí ìkànnì yín. Ẹ̀yin tèmi, kí n tó sọ díẹ̀ nínú amúlùdùn, ẹ kí n kọ́kọ́ dárúkọ àwọn òṣèré tó kópa nínú amúlùdùn. Ibẹ̀ la ti rí àǹtí wa Dámilọ́lá Òní pẹ̀lú Òkìkí Adéṣínà àti àwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, amúlùdùn ni mo tún mú wá fún yín. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wo amúlùdùn. Tẹ bá wo amúlùdùn, inú yín á dùn, inú yín á dùn kálẹ̀. Ẹ̀yin tèmi, amúlùdùn ó fún wa ní ẹ̀kọ́ oríṣiríṣi. Like ẹ máa rí méjì mẹ́ta kọ́ nínú ẹ̀. Ẹ lè wo amúlùdùn kí ẹ sọ pé kẹ́ kábàámọ̀ pé ẹ wo movie rárá rárá. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wo amúlùdùn orí Libra TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, òṣèré tẹ̀yin bá nífẹ̀ẹ́ sí nínú amúlùdùn yìí, ẹ jẹ́ ẹ mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Èmi like àǹtí wa Dámilọ́lá Òní nínú eré àgbéléwò tàpákọ́lẹ̀ ní amúlùdùn yìí. Wọ́n really try gan ni. So ẹ̀yin tèmi, tí mo ṣe máa ń gbàládùra fún yín pé ibi tẹ́tí mówó tẹ́tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, wọ́n tó bá yẹ pé alákọ̀ọ́kọ́ eléyìí tó ń wo fídíò mi, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀, ire o.